Àwọn Northern youth, wọ́n ti ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn Southern youth o, débi-débi pé wọ́n jẹ́ kó yé wa nílẹ̀ Yorùbá wípé àwọn ṣetán pẹ̀lú wa. Tó wa kí yín o nílòkò lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa Anjonu Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n o, ṣe é mọ̀ pé gbogbo bí àwọn Northern youth bí wọ́n ṣe ń dún mọ̀húrú mọ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá lákọ ni wọ́n bá àwa Yorùbá náà ní bíbà. Àwa náà ti pinnu àti sọ fún wọn pé ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá, ìyà lè máa bá níbẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lódìdí. Ṣé ẹ mọ̀ pé lára àwọn kan lára àwọn Fúlàní, ìyẹn Mujahid Muhammed, ẹ gbọ́ kọ́tọ̀kọ́tọ̀ ọ̀rọ̀ èyí tó ń sọ nígboro ẹnu kiri. Wọ́n ní àwọn ṣetán o láti kojú àwọn South. Wọ́n ní àwọn ṣetán láti attack wọn, àwa nílẹ̀ Yorùbá wa. Bẹ́ẹ̀ bákan náà, àwa náà ti jẹ́ kó mú yé wọn pé àwa náà ṣetán láti dúró dè wọ́n, nítorí pé wọ́n ní lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀, wọ́n fẹ́ lo opportunity yẹn láti fi enter wa, ká kúkú jọ figagbága, ká wo ẹni tó jura wọn lọ́nà àwa méjèèjì. Torí ó dàbí wípé mọ̀wú mọ̀rú tẹ́ ẹ máa ń dún tí ìbá ṣe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ti ká wa lọ́wọ́ kò, tó jẹ́ pé wọn ò lè jẹ́ ká mọ̀ nǹkan tá a máa sọ mọ́, tí wọn ò gbà, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò gbà láti jẹ́ ká dáàbò bo ara wa, láti jẹ́ ká gba ara wa. Bóyá nítorí wípé nǹkan àwọn àǹfààní táwọn ń rí ló ń jẹ́ kó máa lè fi wá sí abẹ́ àwọn Fúlàní. Ṣùgbọ́n nísìnyí o, àti wá bá débi pé àwọn ọ̀dọ́ Fúlàní ti wá ń dún mọ̀ọ́mọ̀ọ́rú mọ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Ìyẹn Northern Youth Activist ló sọ yìí o, ìyẹn arákùnrin Mujahid Muhammed, ọ̀kan lára àwọn ọ̀dọ́ Fúlàní ni ó ń sọ kọ́tọ̀kọ́tọ̀ yìí lẹ́nu nígbà tí àwọn Fúlàní náà ń ṣe peaceful protest ìyẹn ní Kano. Ẹ jọ, kí ló protest sí? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń pa àwọn northerners ìyẹn nílẹ̀ South. Wọ́n ní bó ṣe ń pa àwọn northerners ìyẹn nílẹ̀ South ló jẹ́ kó máa protest ní Kano. Ṣẹ́rí, ẹ lọ wo ọ̀rọ̀ àwọn Fúlàní, wọ́n máa ń play victim. Àwọn ọlọ́mọ máa ṣe ká, and still yet wọ́n á tún máa play victim bíi pé bóyá àwọn nìyà jẹ. Ó tún wá sọ lórí pé ó ní gbogbo àwọn tí wọ́n fi àwọn northerners ṣe yẹ̀yẹ́, tí wọ́n pé wọ́n ń kọlu àwọn northerners nírètí pé wọ́n rò pé àwọn ò lè jà. Ẹjọ́, ta ló kọlu àwọn Fúlàní? Ta ni Fúlàní ń kọlù? Láì dẹ̀ mọ̀ pé ẹ̀yin gangan kan lè ń attack àwọn southerner. Àwọn northerner yìí ló ń attack àwọn southerner, tó jẹ́ wípé àwọn yìí náà lọ tún play victim nínú gbogbo, ló ń play victim card. Tó bá tẹ̀ jẹ́ pé wọ́n attack wa nìkan ni, tí wọ́n bóyá ti rọra jọ attack ara wa ni, kò bá dáa. Bí kò ṣe pé wọ́n tún pa wá nílẹ̀ wa, wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá. Even ó ti wá hàn sí gbogbo àgbáyé pé àwọn Northern Party, àwọn ni wọ́n ń pa orílẹ̀-èdè Nàìjíríà run, àwọn gan-an ni wọ́n fẹ̀mí àwọn èèyàn ṣòfò. And still yet, ó dẹ̀ tún ní ìgboyà láti wá máa threaten àwa Yorùbá, láti wá máa threaten ọ̀dọ́ ilẹ̀ Yorùbá wípé wọ́n ń pa àwọn, wípé wọ́n fi àwọn ṣe yẹ̀yẹ́. Ṣe é rí i pé ojú àwa Yorùbá ti rí nǹkan lọ́wọ́ àwọn Fúlàní nígbà tó jẹ́ pé a lè dìde fúnra wa? Ìyẹn Mujahid, ó tún rọ àwọn Southerners pé kí wọ́n end the violent attack, wọ́n attack àwọn northerners. Ó ní, "For those of you that are killing our people, you are mocking our people." Ó ní kí ẹ tọwọ́ ọmọ yín bá aṣọ ẹjọ́, ta ló mock àwọn Fúlàní? Àwọn ará bíi ti yáwèrè gan o. Pẹ̀lú gbogbo ìwà tó ṣe sí wa nílẹ̀ Yorùbá, wọ́n tún play victim card. Ẹ gbọ́ bó ṣe sọ. Ó ní, "It is time for you, the Southerners, to end this kind of rubbish, this kind of bullying." Ẹ jọ, ta ló ń bully ara wọn? Ta ló ń bully ara wọn nínú àwa méjèèjì? Àwọn kọ́ ló máa ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mọ́ wa báyìí? Wọ́n mà tún ti yí ẹjú padà. Wọ́n ní àwa Yorùbá là ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù máwọn. Ẹ wá gbọ́ bí Mujahid ṣe sọ. Ó ní tí àwọn bá bẹ̀rẹ̀ títí àwọn, tí àwọn Fúlàní bá bẹ̀rẹ̀ tí wọ́n ní kò sí aláìyá ẹni tó lè dá wọn dúró.
Ó tún wá parí ẹ̀, ó ní nothing can stop us, not even them, tó túmọ̀ sí pé not even the federal government tó lè dá àwọn dúró táwọn bá bẹ̀rẹ̀ wá wèrè tiwọn. Fún ìdí èyí, threatening nìyẹn o. Àwọn Fúlàní tún threatening wa nílẹ̀ Yorùbá. Yorùbá àti gbàgbàkúgbà gan o, àti gbà wèrè mẹ́sì o. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé ṣòro àwọn northern elders àti northern youth, wọ́n ti sọ̀rọ̀ àwọn di kọ̀rọ̀jọ́gbọ́n, wọ́n ti sọ̀rọ̀ àwọn di mùjẹ̀mùjẹ̀. Even all over the world, gbogbo ẹ̀ pátápátá ló ti fi hàn sí wọn. Bó o kọ àwọn northern party yìí, bó o kọ àwọn northern yìí, ikú ni. Bọ́ bá kí ẹ lé náà, ikú ni. Wọn ò ń yé wá kọ́ wá kọ́. Kódà kí wọ́n kọ̀ tiẹ̀ gba ara inú ìlú kọjá, wọ́n á rí pé àwọn ṣọṣẹ́ nílùú yẹn. And still yet, wọ́n yìí tún sọ pé Yorùbá ló ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù máwọn. Ẹ gbọ́ wà wèrè. Àwọn yìí náà lọ tún wá jáde lọ tún sọ pé àwọn southerner ń pa àwọn ní ilẹ̀ àwọn nílẹ̀ wọn, pé àwọn ọ̀dọ́ Yorùbá, pé wọ́n pa àwọn Fúlàní nílẹ̀ wọn. Wàhálà, Yorùbá ti gbàgọ̀jẹ̀. Yorùbá á ti tutù. Mi ì dẹ̀ blame wọn. Àwọn àgbààgbà wa gan tó jẹ́ kó ti ṣe bí àwọn northern yìí, káwọn náà dìde kó tara wọn. Ẹ̀yin náà rí sí, wọ́n ń protest, wọ́n ṣe freedom fighter. Ẹ jọ, kí ni ta ló bá wọn jà? Ta ló ní wọn lára tó wá ń ṣe freedom fighter, tó ń protest? Ìbéèrè mi ni pé ta ni wọ́n ń bá jà? Ta ló ń bá àwọn Fúlàní jà tí wọ́n fi ń sọ, tó fi ń claim victim? Bẹ́ẹ̀ àwọn Fúlàní yìí ló ń pe àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n ń dàlúrú yìí ní militias, wípé freedom fighter ni wọ́n, wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn ni. Ẹ má wọ àwọn wèrè yìí o. À síbẹ̀ àwọn náà lọ pa àṣẹ fún wọn pé kó máa bọ̀ nílẹ̀ Yorùbá ní South yìí, kí wọ́n máa pa wá bó ṣe wù wọ́n, wípé kò ń ṣẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ wọ́n tún fi jihadist yìí, wọ́n tún fi ń sponsor àwọn agbésùmọ̀mí, tó lè jẹ́ pé bí oríṣiríṣi ìwà ìbàjẹ́ òun ló kún ọwọ́ àwọn agbésùmọ̀mí yìí. Ṣe é dẹ̀ mọ̀ pé àwọn northern leaders yìí àti elders yìí, wọ́n dẹ̀ káwọ́ lẹ́rọ̀, wọ́n rí bí gbogbo àwọn ọmọ wọn ṣe ń bọ́n ṣe ń bully wa ní Yorùbá, bọ́n ṣe ń fojú wa rí màbo, báwọn agbésùnmọ̀mí ṣe ń pa wá, wọn ò sọ̀rọ̀. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé àwọn adójútì ni wọ́n. Wọ́n tún wá ṣe pabambarì bẹ́ẹ̀, wọ́n tún wá ti àwọn ọ̀dọ́ wọn kó tún wá máa kí wọ́n tún máa dún mọ̀wú mọ̀wú mọ́ wa. Eléyìí lọ́pẹ̀ ló pọ̀, ó pọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ á jí. Ẹ wo, ẹ̀tẹ́ yìí ti pọ̀ jù. Wọ́n tún wá ṣe bàbá àwọn ọ̀dọ́ náà wá ń sọ pé tí àwọn bá ṣe tán pẹ̀lú àwa ilẹ̀ Yorùbá, wọ́n ní kò sẹ́ni tó lè yí àwọn lọ́wọ́ wò. Kódà wọ́n ní Ọlọ́run gan ò lè yí àwọn lọ́wọ́ wò. Ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú. Ẹ kò sí wàhálà o. Àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá náà ti sọ pé ẹ máa bọ̀ wá, àwa náà ṣe tán pẹ̀lú yín, àwa gan àmúra yín lẹ̀ ni. Fún ìdí èyí, a tún rọ̀wọ́ Mujahid Muhammed padà sí àwọn àgbààgbà yín, sí àwọn ọ̀dọ́ yín tó kù pé àwa náà ti wà fully ready fún yín, torí lọ́wọ́ yìí ẹ ti wọ́n lo insecurity, ẹ ti bá fẹ́ fi máa tákù wá nílẹ̀ Yorùbá. Àwa náà ò ní gbà. Yorùbá Nation la fẹ́. Ẹ wo, eléyìí ti kúrò ní wípé bóyá à ń jàjà Biafra, à ń jàjà Yorùbá Nation nìkan. Ó ti wá di wípé ká fèsì yín gan lójú méjì, ká gbára wa, kẹ́ ẹ lè mọ̀ wípé a kì í ṣe ẹni tẹ́ ẹ lè máa rí fín. Ẹ wọ ìyá mi, bàbá mi, àwa ní ìjọba lọ lórí ètò wa Àjọ̀dún Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yọ̀ lọ́tún lósì pé Yorùbá Nation is the only solution. La fi sọ pé a máa bẹ ọ̀bẹ ẹni bẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀rẹ̀ wò. Ẹni bá wá láòní dé, ó máa láòní dé bá la fi kì í pé ó dàbọ̀.